Ṣẹlẹ̀, ẹgbẹ́ Isman yẹ̀yẹ́ Ahmad Aláwìyé olórin Islam, wọ́n tú àṣírí bó ṣe fẹ́ẹ́ lu Tinubu ní jìbìtì lórúkọ ẹgbẹ́ wọn. Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, wàhálà ńlá ti ṣẹlẹ̀ láàrin ẹgbẹ́ olórin mùsùlùmí lórílẹ̀‐èdè yìí, ìyẹn Isman, pẹ̀lú bí ìgbìmọ̀ tó ga jù lọ nínú ẹgbẹ́ náà lábẹ́ ààrẹ wọn, Alhaji Mumini Damilọ́lá Ẹ̀sìnògbàmíláàyè, ṣe pariwo síta pé kí Aṣíwájú Bọ́lá Tìǹbù àti àwọn ìgbìmọ̀ ìpolongo rẹ̀ má gba Ahmad Aláwìyé Alálùbáríkà láàyè láti forúkọ ẹgbẹ́ olórin mùsùlùmí lù wọ́n ní jìbìtì, pẹ̀lú bó ṣe sọ pé òun ní bàbá gbogbo olórin Islam àti pé nǹkan tóun bá sọ nínú ẹgbẹ́ náà lábẹ́ gé. Lásìkò tí agbẹnusọ ẹgbẹ́ olórin Islam lórílẹ̀‐èdè yìí ń sọ̀rọ̀ lórúkọ gbogbo ọmọ ẹgbẹ́ olórin Islam, ìyẹn Islamic Musicians Association of Nigeria, ISMAN, lọ́sẹ̀ tó kọjá, Ọ̀gbẹ́ni Onísùúrù Ìmọ̀tọ́lá sọ pé kí àwọn ìgbìmọ̀ ìpolongo Tinubu má jẹ́ kí ọ̀rọ̀ tí Aláwìyé sọ wọ̀ wọ́n létí. Wọ́n ní kì í ṣojúlówó ọmọ ẹgbẹ́ àwọn àti pé kò di ipò kankan mú tó fi lẹ́tọ̀ọ́ láti máa pe ara rẹ̀ ní bàbá ọba àti olórí ẹgbẹ́ Isman tó lè pàṣẹ fún gbogbo ọmọ ẹgbẹ́ náà. Onísùúrù ṣàfihàn fídíò kan níbi tí Aláwìyé ti ń sọ̀rọ̀ lásìkò tí Alhaji Musiliu Ayinde Akínsànyà kó àwọn èrò jọ láìpẹ́ yìí láti rìn fún Aṣíwájú Bọ́lá Tìǹbù kí wọ́n lè fi hàn pé àwọn náà ṣàtìlẹ́yìn fún un lórí ìlépa rẹ̀ láti di ààrẹ Nàìjíríà lọ́dún tó ń bọ̀. Ibi ètò yìí ni Aláwìyé ti gba máikrófóònù tó sì ń sọ fún gbogbo èrò tó wà níbẹ̀ pé nǹkan tí òun bá ti sọ nínú ẹgbẹ́ olórin Islam ní abẹ́ gé, nítorí pé òun ni bàbá ọba, ọ̀gá ńlá fún gbogbo wọn pátápátá lórílẹ̀‐èdè yìí. Ó ní kò sọ́mọ náà tó lè kọ̀rọ̀ sóun lẹ́nu nínú gbogbo ọmọ ẹgbẹ́ Isman ní gbogbo ìpínlẹ̀ tó wà lórílẹ̀‐èdè yìí táwọn ní ọmọ ẹgbẹ́ sí. Ọ̀rọ̀ tí Aláwìyé tí kò di ipò kankan mú nínú ẹgbẹ́ olórin Isman sọ yìí ló bí àwọn ìgbìmọ̀ tó ga jù lọ nínú ẹgbẹ́ náà nínú, tí wọ́n sì fi ọ̀rọ̀ síta pé Aláwìyé kò jẹ́ nǹkan kan láàrin àwọn. Wọn ní ó sọ̀rọ̀ náà láti lu Tinubu àti MC Olúọmọ tó kó àwọn jọ ní jìbìtì ni. Onísùúrù sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé Aláwìyé kì í wá sí ìpàdé, bẹ́ẹ̀ ló ní kò jẹ́ nǹkan kan. Ó ní ìwà ìgbéraga ló wọ̀ ọ́ lẹ́wù tó sì wá ń pe àkíyèsí gbogbo èèyàn, pàápàá àwọn olóṣèlú sí láti jẹ́ kí wọ́n máa kówó fún un gẹ́gẹ́ bí aṣojú ẹgbẹ́ olórin Islam. Onísùúrù Ìmọ̀tọ́lá tó gbẹnu gbogbo ẹgbẹ́ olórin Isman sọ̀rọ̀ nínú fídíò tí wọ́n fi síta ọ̀hún sọ pé Alhaji Mumini Damilọ́lá ní ààrẹ àwọn, bẹ́ẹ̀ ló ní Aláwìyé kò joyè kankan, kódà ó ní kì í wá sí ìpàdé débi tó máa mọ àwọn ọmọ ẹgbẹ́. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ Isman lápapọ̀ sọ pé kí Aṣíwájú Bọ́lá Tinubu, MC Olúọmọ pẹ̀lú àwọn tó ń ṣètò ìpolongo ìdìbò Tinubu jìnnà sí Aláwìyé pátápátá. Wọ́n ní kí wọ́n má ní ohunkóhun ṣe pẹ̀lú rẹ̀ lórúkọ ẹgbẹ́ olórin mùsùlùmí. Bẹ́ẹ̀ ni wọ́n fi nọ́ńbà ààrẹ wọn pẹ̀lú àwọn igbákejì ààrẹ ní gbogbo Nàìjíríà síta fún ẹnikẹ́ni tó bá fẹ́ẹ́ bá ẹgbẹ́ Isman sọ̀rọ̀ lórí àtìlẹ́yìn bí Tinubu ṣe máa di ààrẹ lọ́dún 2023 tí wọ́n láwọn ń gbìyànjú rẹ̀ lọ́wọ́ nínú ẹgbẹ́ àwọn. Ṣá o, títí tí a fi kó ìròyìn yìí jọ tán lópin ọ̀sẹ̀ tó kọjá lọ yìí, Aláwìyé kò tí ì sọ̀rọ̀ lórí bí ẹgbẹ́ Isman ṣe yẹ̀yẹ́ rẹ̀, ṣùgbọ́n tí àwọn kan nínú ẹgbẹ́ Isman sọ pé ìgbésẹ̀ ẹgbẹ́ lórí rẹ̀ dùn ún kọjá sísọ, nítorí pé wọ́n ní àjọmọ̀ gbogbo àgbà ẹgbẹ́ Isman pẹ̀lú àwọn olùbádámọ̀ràn wọn ní ìgbésẹ̀ tí ẹgbẹ́ náà gbé Lórí Ahmad Aláwìyé yìí.